Yín o.
Mubarak.
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀yin ò ṣe máa wá bí náà.
Ah, yan mí.
Ó mì náà, ẹ kò lè máa ṣe wèrè káàkiri ìgboro tẹ̀ bá rẹni so yín náà.
Ṣèbí ọ̀rọ̀ mímọ́ là ń jà fún.
Ọ̀rọ̀ mímọ̀ wo lẹ ń sọ? Ẹ ti ródòdó ọ̀rọ̀ ẹ̀ tí ń ṣẹrú Sáúdí. Ṣé ó wá dìgbà tó bá sẹ̀ mú yín so ni?
Òdodo
Kí lẹ fẹ́ defend?
Òdodo
Wọ́n lànà bí jalè, ó jí pátá, ó pààyàn, ó bọ́mọ kókó sùn, ó gbàyàwó ọmọ ẹ̀.
Gbogbo yẹn
Ẹ̀dẹ̀ ń pè lójú sí àlá.
ṣó ṣojú yín? Ẹ lè máa gbé nǹkan tó yẹ pé wọ́n kọ nínú ilẹ̀ Yorùbá. Wọ́n sọ nínú òwe, wọ́n ní ìròyìn alẹ́kábàrúyà.
Támójúbà.
Ẹ máa gbọ́, ẹ ṣeun, ìròyìn ò tá mojúbà. So Lárúbáwá náà wá sọ pé alẹ́kábàrú yahtamilu sídìkọ́ wàlẹ́kẹ́dìbà. Ẹni tó mú ròyìn wá á fi irọ́, á fi kún, á fi àwọn nǹkan tó máa jẹ́ kí tó yẹ pé tẹ́yìn náà bá ń gbẹ màmá ni pé "Ah, ọ̀rọ̀ yìí dùn o," á fi kún. So torí ẹ máa rí i pé gbogbo ìgbà máa ń
Àfa Mubarak, ìkọ́tẹ̀ tí kò yé wá ń sìn ni pé gbogbo ìwà burúkú tí wọ́n mọ́dún gbélé ayé ẹ̀wù ń sìn, òun ló jẹ́ ó jẹ́ lẹ́yìn ká máa tẹ̀lé, àbí?
Àwọn ẹni yìí gan.
Òun náà ló tọ́, ànábì ló tọ́.
Òun ló tọ́ èèyàn tó gbàyàwó ọmọ ẹ̀, èèyàn tó fẹ́ Àìṣà lọ́mọdún 6 tí ń bá sùn lọ́mọdún 9, èèyàn tó jagun, ó kẹ́rù, ó kẹ́rù, ó jí pátá gbé, ó bẹ́sìn sùn, ó bá òkú ẹ̀ lọ.
Ìyàwó ọmọ ẹ̀. Ẹ kí ẹni sùúrù kí wọ́n á sọ̀rọ̀ lórí ẹni sùúrù lórí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Aisha, lórí ọ̀rọ̀ Aisha ìmọ̀ abẹ́.
Allah ò wá rí Mọ̀mọ́dù rẹ níṣẹ́ gidi juṣẹ́ kọ́ mọ pààyàn, kó máa jalè, kó mọ bá ìkókó sùn, kó mọ bá arúgbó sùn, tó gbàyàwó ọmọ tó gbà tọ́.
Ẹ máa gbọ́ lórí ọ̀rọ̀ Aisha, lórí ọ̀rọ̀ Aisha mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ wá ń sọ fún wa pé ẹni yẹn ń sìn ó yẹ lẹ́ni tó yẹ ká tẹ̀lé.
Ṣẹ́rí
Kí ni good example?
ṣẹ́rí
Kí ni good example nípa Muhammadu?
Allah sọ nínú Al-Qur'an pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun. Tí ẹ bá fẹ́ kọ́ ìwà láyé, kò sí ọ̀dọ̀ ẹni tẹ́ ti lè rí wà tó dáa kọ́, ọ̀dọ̀ ànábì Muhammad.
Ó yá, ẹ sọ ìwà dáadáa tí Muhammadu wù fún wa. Èmi ti pa máìkì mi, àwọn mufti máa bá yín sọ̀rọ̀. Ìwà dáadáa tí Muhammadu gbélé ayé ẹ̀wù, ó yá, ẹ sọ.
Ó yá, Màá ka 10 fún yín nínú àdáadáa tá ànábì wù.
Ẹ fún wa márùn tí a ní ilẹ̀ Yorùbá tó yẹ pé òun ló mú wá.
Màá ka 10 nínú àdáadáa.
Ẹ fún wa márùn tí a ò ní ilẹ̀ Yorùbá tó yẹ pé òun ló mú wá.
Ó yá, ànábì ló mú wípé ẹ kì í mú wá nínú àwọn nǹkan tá à ń lò nílẹ̀ Yorùbá. Bí a bá fẹ́ fẹ́yàwó nílẹ̀ Yorùbá, ọ̀nà tá à ń gbà fẹ́yàwó láyè ìsìn yìí, ọ̀nà tí ò dáa ni. Àmọ́ gbà tá ànábì dé, ànábì mú wá pé tó bá fẹ́ fẹ́ ìyàwó, àkọ́kọ́ ó ní process. Wàá kọ́ ṣe al-ikibal, ìwọ náà ni pé al-kubul wàá ṣe.
Ó dáa bọ́n ṣe yọ ẹ̀ because nonsense ló ń sọ now. Báwo ni ó kàn gbá
Láì tí n bá sọ̀rọ̀ pé kẹ́ yọ ni, ó máa dàbí pé Àkànbí ṣe ojú ṣáájú ni.
àbí èèyàn ó dẹ̀ ń sọ nonsense pẹ̀lú confidence.
Olóòórùn ni.
Ẹ gbọ́n nǹkan tó mọ àlè ẹ sọ ni, ó ní bọ́n ṣe ń ṣègbéyàwó ńlẹ̀ Yorùbá ò dáa.
Ó ti lé ní two months.
Ẹ àbí lórí burúkú làwọn pípú yìí.
Ah! Lórí nǹkan táwọn bàbá wọn ṣe kù náà nìyẹn, làwọn ọmọ wọn náà ti rawọ́ lé yẹn o. Káwọn yẹn kàn lè máa rídìí tí a fi gbúdọ̀ pa ẹ̀sìn Islam rẹ nílẹ̀ Yorùbá.
Olórí burúkú làwọn pípú yìí.
Gbogbo nǹkan lẹ́wà ni ò dáa. Ẹ ṣáàfẹ́ kó jẹ́ tàràbù la máa gbà. Olórí ibú wọn náà ni Muhammadu ló mú bọ́ ṣe ń sin òkú wa. Ṣé tí Muhammadu tó dé, ṣé wọ́n ń jẹ òkú bàbá yín? Ṣé wọ́n ń jẹ òkú ìyá yín ni? Torí ọ̀rọ̀ àwọn aráabí yóò yé mi. Wọ́n ní Muhammadu ló mú mọ́tótó wá. Tí Muhammadu tó dé, ṣé wọn àwọn bàbá yín ò kì í wẹ̀?
Olówó Èkó.
Ṣé àwọn bàbá yín ò kì í fọnu?
Olówó Èkó.
Aláwọn aráabí wọ́n ponú. Ẹ káàbọ̀.
Olówó Èkó. Mo kí ogbó lé o, ogbó àtọ asúrè wòrò fún olówó Èkó wàhálà ẹ̀ṣẹ̀ tó dáa.
Ẹ káàlẹ́.
Ẹ tán máìkì yín, kí ni ká gbọ́ yín o.
Èmi kọ́ mo yọ, èmi kọ́ mo yọ ọ̀rọ̀, mo kàn sọ̀rọ̀ sí ní ọ̀rọ̀ mo sọ̀rọ̀ gbọ́ sọ̀rọ̀ tó sọ.
Ah, ẹ ṣe olówó Èkó.
Èmi kọ́ mo yọ àfáà yẹn.
Mo fẹ́ ẹ mo kí ogbó lé ogbó àtọ, mo fẹ́ kẹ́ jẹ́ kí àáfà yẹn ẹ tó ẹ má ẹ dákun ẹjọ́ torí tọ́lọ́run.
Ẹ káàbọ̀.
Mo mo kí ogbó wa.
Ẹbọ èmi kọ́ mo yọ ọ̀rọ̀ ní ẹ máa gbọ́ ẹni tó yọ wọ́n náà wọ́n jàre náà ọ̀rọ̀ tó rí àfáà yẹn sọ ó kọ́kọ́ ti ó kan lẹ Yorùbá lábùkù.
Ọ̀rọ̀ ponú ni àáfà yẹn, oh no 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 ẹ ti rí.
Ó ní bí wọ́n ṣe ń ṣe ìyàwó nílẹ̀ Yorùbá kò ń ṣe nǹkan tó dáa.
Mo fẹ́ mo fẹ́ kó sọ tán, mo wà ní comment section, mo fẹ́ kó sọ kí n tó wá fún lépè ni kó padà sílé kó lọ́wọ́ gbọ́ àbẹ́ àti ìyẹ́ ẹ̀ bí wọ́n ṣe fẹ́ra wọn nígbà tí wọ́n ń fẹ́ra láyà àti Yorùbá.
Ókè ẹ ọmọ borí owó wọn ti wà lókè bí akẹ́dẹ̀ ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ gbọ́rọ̀ wọn wọ́n lè tẹ̀síwájú.
Ẹ kẹ́ yọ mí náà torí wọ́n ní téèyàn bá ń sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ máa jẹ́ kéèyàn láǹdì, kí n kẹ́ mọ bí tí n fẹ́ láǹdì sí.
Ẹ jẹ́ òkè.
Ẹ wá sáré yọ mí bẹ́ẹ̀. Now, nípa ọ̀rọ̀ tí mò ń bá lọ ni pé ànábì kọ́ wa bá ṣe báyàwó, bá ṣe bá obìnrin sọ̀rọ̀. Nílẹ̀ Yorùbá, àárí yẹn kọ́, àárí kọ́. Ó di pé tó bá fẹ́ fẹ́lẹ̀ bí wọ́n ṣe fẹ́ ìyá mi, ìlànà ẹ̀sìn Islam náà gbà fẹ́ ìyá mi. So òun ló fà á tó yẹ pé most àwọn ọmọ wa ń sìn.
Sincerely, orí ọ̀bọ yìí ti orí ẹ̀ ti yí. Irú ọ̀rọ̀ wo lẹni sọ yìí náà? Ṣé ẹ̀yin fún yẹ kí n ronú ni? A ti ń ṣe àwọn nǹkan yìí kí wọ́n tó gbẹ́sìn yìí dé. Bá a dẹ̀ ṣe ń ṣe, ó dẹ̀ ń yẹ wá. Ìgbà tẹ gbẹ́sìn ìwú lórí burúkú yìí dé, tẹ fẹ́ yí gbogbo ẹ̀ padà, gbogbo nǹkan tá a ti ń ṣe lẹ́ ń sọ pé kò dáa. Ẹ fẹ́ máa mú tàwọn àràbù wá. Ẹ sọ débi pé èdè wa ò dáa, ẹ sọ débi pé bá a ṣe ń wọṣọ ò dáa, ẹ fẹ́ sọ débi pé oúnjẹ tá à ń jẹ ò dáa. Ṣé ẹ̀ ń ṣi èrè ẹ̀ kí ń ronú ni? Ṣó rí burú ni?
Àní kẹ ẹ ní sùúrù, kẹ ẹ gbọ́.
Ọ̀rọ̀ ní sùúrù kọ̀ lélẹ̀. Ṣó o kì í ò nọpọlọ, ò ronú ni?
Ìrònú wo mo fẹ́ ronú?
Farabalẹ̀.
Ok, báwo ni ilẹ̀ báwo ni Yorùbá, báwo ni ilẹ̀ Yorùbá ṣe ṣàlàyé pé tá bá bímọ ká ṣe sọmọ ká ṣe sọmọ?
Ṣọmọ àràbù ni Farabalẹ̀. Ṣọmọ àràbù ni ẹ ni? Ṣé àṣà tiẹ̀ àti tàràbù ṣé kan náà ni? Ó ṣe wá fẹ́ gbé àṣà tiẹ̀, ó fẹ́ tẹ́rì kó wá gbé àṣà àràbù lórí tọ̀dọ̀ tiẹ̀, ó kí ń ronú.
Ms ó gbélé, ẹ má bínú, mi ìmọ̀ ẹni tó ń yọ àfáàmù bàrà bọ́. Ẹ lè kàn pọ́ọ̀sì wọn, ẹ jẹ́ ká ṣe nǹkan kan. Ms ẹ̀hún, tẹ bá ní fóònù, ẹ lọ sí ẹ̀hún péjì Kadija. Wọ́n ṣe fídíò kan tó ní kọ́wọ́ bí wọ́n ṣe ń ṣègbéyàwó, ìgbéyàwó tí wọ́n ṣe, tí àwọn àfáà ṣe, tó jẹ́ bó ṣe ń ṣe ń Sáúdí tó máa ń daṣọ borí, àti ìgbéyàwó ilẹ̀ Yorùbá. Ms, ẹ bá lè gbé síta, ẹ jẹ́ kí àwọn èèyàn wò. Péjì Kadija ló wà, bí wọ́n ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá. Káwáwé tó rẹwà jù, tó dùn wò, tó dáa, àti tí àwọn àràbù tí wọ́n daṣọ bòyàwó lójú, tíyàwó á máa rùn, tó máa wọṣọ dúdú kan fún 14 years, tá a tún padà yí sódì, tí gbogbo á máa rùn bí omi ògì. Ẹ jẹ́ ká wò ó, ká wá wo orí burúkú tí Muhammadu gbé wá àti nǹkan tó wà nílẹ̀ wa. Ṣé mọ̀ pé ẹni tó ní bá ṣe fẹ́ ìyá òun nìyẹn, a lè dá lẹ́bi. So nǹkan tó fi fẹ́ ìyá ẹ̀ náà ló máa ló dáa jù. So nǹkan tí àwọn bàbá ẹ̀ gbà ló máa máa polówó. Èmi ò dá lẹ́bi fún yẹn. Àmọ́ fún àwọn èèyàn wa, kọ́kàn wòye tó bá dáa jù, ṣé èyí tó wà ńlẹ̀ wa, ìgbéyàwó wa tó rẹwà ni o, àbí ti ẹni tó jẹ́ pé aṣọ dúdú, aṣọ olómi ògì, tó jẹ́ pé wọn ò ní lè rí ojúmọ́, wọ́n ti gbẹ eégún ayérayé, bó ṣe máa wà nìyẹn. Tí wọ́n bá wọ aṣọ yẹn tó gbó, wọ́n á wá yí sódì. Káwọn èèyàn bá wa wò, àti aṣọ àti tìgbéyàwó ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ káwọn èèyàn wò. Ẹ ṣe ms, ẹ bá wa gbé fídíò yẹn jáde.
Ṣé Kádíjà ni?
Kẹ́mẹ̀sì tó dé, ẹ gbé mi sí b screen.
Ok.
Mo ní fídíò fọ́tò tẹ̀ ń wò yìí dání. Òyìnbó ló ń ro àmàlà yẹn. Tí wọ́n fẹ́ kí n play fídíò rẹ̀, máa play ẹ̀. Bẹ̀rí sì tí mo fi lo píṣọ̀ yìí nìkan ni pé nílẹ̀ Yorùbá tiwa, àwa ò polówó ẹ̀sìn fún àwọn èèyàn. Oúnjẹ ilẹ̀ Yorùbá là ń polówó. Òyìnbó ló ń ro àmàlà yẹn. Tẹ bá rí, àmàlà ló wà nínú pọ́ọ̀tì yẹn pẹ̀lú orógùn tó mú dání. Kí ní àwọn Sáwùdí, kí náà mú wá fún wa nílẹ̀ Yorùbá? Wọn ò introduce oúnjẹ fún wa, wọn ò introduce kan tá a lè produce fún wa, wọn ò introduce aṣọ tá a lè create fúnra wa. Wọ́n wá gbé story book méjì wá fún wa, àdìsí àti Quran. Òun làwa fi dà lámọ̀rí tiwa rú. Now àwa Yorùbá ti wà all over the world. Àwa ń gbé iṣẹ́ táwọn babalá bàbá wa tó fi kalẹ̀ fún wa, àwa ń gbé lárugẹ. Kò sí ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, ò bá jẹ́ Yíbò, ò bá jẹ́ Bìní, ò bá jẹ́ Agbọ̀, whatever tribe tó belong sí, tí ò bá jẹ African food, ilé ayé rẹ̀ ò tí ì sunwọ̀n. Àwọn bàbá wa náà ṣiṣẹ́ débẹ̀. Látara tiwa, àwọn òyìnbó wọ́n wá ń kọ́ oúnjẹ tiwa. Àwọn ò ṣe gbé odùfá fún wọn, torí pé àwa mọ̀ pé odùfá yẹn ti tiwa nílẹ̀ Yorùbá ni, àwa la ní oúnjẹ. Anybody can eat food. Àmàlà wa làwọn òyìnbó ń tọ̀nù tán jẹ yẹn. Allah àti Muhammadu wọn ò ní soríire.
Wọn ò gbé nǹkan gidi wá bá wa.
Àṣẹ. Ṣé MS ti ń ṣe fídíò yẹn lẹ̀?
Mo òun náà mo ń wà, mí sì get orúkọ ẹ, mi ì rí Kádíjà yẹn, òun mò ń search.
Ẹ cs fún wọn ní olówó Èkó.
Àbábá àbá, ẹ lè ṣí ẹ fídíò ká péjì Kádíjà fún MS. Mi ìmọ̀ tẹ́ MS náà bá tí bíjò bá ní péjì Kádíjà ni tó ṣe fídíò báyìí. Ibi táwọn Muslim ti ń ṣègbéyàwó àti bí àwọn Yorùbá ṣe ń ṣègbéyàwó.
Tẹ ẹ ní bá ní wọ́n ti change orúkọ náà.
Kádíjà aláṣọfò àbí?
Ẹ lè ṣí ẹ fídíò yẹn sí MS.
Ẹ kàn share page yẹn lásán sí mi.
Ẹ kálẹ́ gbogbo ilé o.
Àmàlà làwọn òyìnbó ń rò yẹn o, tilẹ̀ Yorùbá tiwa. Àwọn sàrú wọn ò lè gbóúnjẹ wá fún wa, wọn ò mú nǹkan kan wá, wọn ò mú develop kankan wá fún wa.
Àwọn ọmọ àwọn ọmọ àlè tiẹ̀ ní wọn kì í rí nǹkan tó dáa nílẹ̀ Yorùbá.
Wọ́n ní káwọn kan máa ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, ká máa kówó tiwa wá Sáúdí, ká máa gbàwẹ̀, ká máa kírun.
Wọn ò rí nǹkan tó dáa.
Ẹ kálẹ́ o.
Ẹ̀yin kórí burúkú ló gbé wá fún wa.
Tó bá ṣe pé tó bá ṣe pé stupidity gan, tó bá ṣe pé stupidity, báwo ni o ò rí kankan tó dáa nílé bàbá titi ẹ, bọ́ ilé bàbá oníbàbá gbogbo nǹkan tó wà ń bẹ̀ ló dáa?
Mo ti rí, mo ti rí.
Ok, MS, ó yẹ play fídíò yẹn fún wa, ẹ jẹ́ kí gbogbo lè wò. So àwọn ọmọ Fúlàní, nǹkan àràbù ló máa jọ wọ́n lójú lóòótọ́, so a dá wọn lẹ́bi. Àmọ́ tẹ bá ti wá sókè yẹn, ọmọ Fúlàní, ẹ má sọ̀rọ̀ yẹn lẹ́nu mọ́ pé ìgbéyàwó Yorùbá ò dá. Ẹ kàn lè sọ pé nǹkan tí Muhammadu mú wá fún yín. Ọjọ́ mi, ẹni tó bá ti sọ bẹ́ẹ̀, kọ́ block ẹ̀, kó má rí péjì wa mọ́. O lè lọ máa yín sọ̀tì wọn Fúlàní bàbá yín bọ̀, ẹ lè yín sọ̀tì ilẹ̀ Yorùbá. MS, ẹ ṣe rí, ẹ play ẹ fún wa.
Mo ń bọ̀ ẹ mo ti wà lórí page yẹn, mo fẹ́ mú fídíò yẹn jáde.
Lóko lájò, ẹ dìde o.
Yà, mo ń bọ̀.
Bá dìde sí ogun ẹ̀sìn orí burúkú tó ń gbé wá yìí, ẹ̀sìn wèrè, ẹ̀sìn eégún, ẹ̀sìn ìbànújẹ́ tó ń pè ní Islam, ẹ̀sìn o. Mo pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá pátápátá nílé lóko lájò, ẹ dìde o. Tí ẹ bá dìde sí ogun ẹ̀sìn orí burúkú tó ń gbé wá yìí, ẹ̀sìn wèrè, ẹ̀sìn eégún, ẹ̀sìn ìbànújẹ́ tó ń pè ní Islam, ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù tó ń pè ní Islam yìí, tí ẹ bá tètè dìde ká dẹ́kun ẹ̀, tó bá máa fi di bíi 10 years to come, bí gbogbo àwọn ọmọ wa ṣe máa rí rèé o. Ẹ jọ, ṣe bí àṣà àwọn ẹni yìí náà ní nílẹ̀ Saudi tẹ̀ ti gbé wẹ́ńbó lẹ ti máa ń gbé wèrè wá gan. Wo báwọn obìnrin ṣe rí bí wèrè, ẹ wo báwa ṣe ń ṣèyàwó tiwa ní bíbá. Ẹ wo, ẹ wo, ẹ wo yàtọ̀ ẹ. Ẹ wo orí burúkú ẹ̀sìn òfò tán gbé wá, ẹ wo sí àṣà tiwa, ẹ wo bá ṣe ń ṣèyàwó, ṣé lè dùn rí báyìí? Ẹ wo ọkọ, ẹ wo ìyàwó, yàtọ̀ sáwọn olórí burúkú oníbàárà ẹlẹ́sìn òfò, ẹlẹ́sìn jàgídíjàgan, àlàyé ànábì orí burúkú tẹ̀ ń tẹ̀lé náà, orí burúkú dókùdókù, jí pátá jí pátá, gbàyàwó ọmọ ìbọmọ ọdún 6 sùn níwà tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ fẹ́ máa fi múra yẹn fi compare ilé ni. Ọlọ́run ti dá wa dáadáa. Kí ni nǹkan tẹ̀ ń wá, ẹ̀yin èèyàn, níbi kẹ́ ẹ ti máa tójú wọlé, kẹ́ ẹ ti máa máṣà aláṣà tẹ̀ ń pè é lẹ́sìn òfò, ẹ̀sìn àsìdá, ẹ̀sìn òfò Islam yìí? Ẹ wo culture now, see beautiful culture. Mo pé gbogbo ẹ̀yin tẹ́
MS, ẹ jọ̀ọ́, ẹ pause ẹ níbi tí wọ́n ti wọṣọ eégún yẹn kí àáfàá yìí máa sọ̀rọ̀ lọ. Àáfàá ẹgbẹ̀rún kan Mubarak, ó yẹ ẹ máa ṣàlàyé fún wa lọ. Ìgbéyàwó tí Saudi mú wá tó tẹ́ yín lọ́rùn, ẹ máa ṣàlàyé lọ.
Inú mi dùn pẹ̀lú fídíò tẹ́ gbé jáde yìí. Ṣé àkọ́kọ́ náà, nípa bí àwọn obìnrin yẹn ṣe múra, bí Islam ṣe kọ́ wa pé ká múra òun ni, because ìmáa ṣí ara lẹ̀ fún obìnrin òun ni aburú, kóbìnrin máa ṣe ra lẹ̀ òun laburú fi pọ̀ lórílẹ̀ ayé lénìí. Yes, mo ẹ̀kọ́ ń ṣe, ẹ̀yin náà mọ̀ pé fat mo ń sọ, because báwọn obìnrin yìí ṣe múra ń sìn, bọ́n ṣe bo ara wọn, kò sẹ́ni tó lè sọ pé eléyìí, ara ẹ̀ rí báyìí àbí ẹ̀yìn ẹ̀ rí báyìí. So kò ní ṣìnà ò ní wáyé látara nǹkan bẹ́ẹ̀. So láti
Ilé tí kọ́ tó mẹ́sìn wá, ìwòwò náà rìn ní family house yín, wọ́n ń wọṣọ ọmọ ọ̀dẹ̀.
Mo ò bú anybody, so kéèyàn máa bù
Ẹ kàn máa sọ̀rọ̀ òpònú lẹ́nu. Ṣé ìwòwò ni wọ́n rìn family house yín kọ́ tó gbẹ̀sìn Islam dé? Wọ́n ń wọṣọ ńlé yín.
Ẹ gbé ìmúra Yorùbá jáde, ẹ gbé ìmúra Islam, ìmúra Islam.
Mo ní ṣé wọn kì í wọṣọ nílé yín?
MS, MS, ó yẹ forward ẹ̀ díẹ̀, ẹ gbé lọ síbi ìmúra Yorùbá yẹn, kẹjẹ káfa yẹn tún sọ̀rọ̀ lórí kọ́ yẹ ẹ̀wọ̀n ẹgbẹ̀rún kan yìí sọ̀rọ̀ lórí sọ. Kò sí gbogbo nǹkan Yorùbá ò lè dá lójú àwọn ọmọ Fúlàní. Ó yẹ pause ẹ̀ níbi àwọn ọmọ Yorùbá yẹn. Ó yá.
No, I'm not ọmọ Fúlàní.
No.
Ọmọ Fúlàní.
Fúlàní, ó yá.
Okay.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀ sí ìmúra Yorùbá báyìí, ó yá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo aṣọ tẹ́lẹ̀ wọ́n sí. Ẹ wò.
Kí ló ṣaṣọ tó wọ̀?
Tó bá jẹ́ ọkùnrin oníṣìnà tó ríru obìnrin.
Okó ẹ̀ máa le, Okó ẹ̀ máa le bó ṣe múra yẹn, àbí?
Nígbà tẹ́ ẹ ní self control.
Bí ìjọ jẹ́ kó délẹ̀ náà, ṣókó ẹ̀ máa le bó ṣe múra yẹn, àbí?
No, ká má gbogbo
Sọ̀rọ̀ délẹ̀, ṣókó ẹ̀ máa le bó ṣe bí wọ́n ṣe múra yẹn, àbí?
Wáyé tó ní máa ní bad feeling fún pé ah, kó tẹ̀ jẹ́
Nǹkan tá a sọ náà nìyí, nǹkan tí Muhammadu sọ tó bóyá bayé jẹ́, tí Muhammadu tó fi rí Aisha ọmọ kékeré tó ń sọ fún bàbá ẹ̀ pé òun fẹ́ fẹ́ ọmọ ọdún 6, orí burúkú yẹn náà ni gbogbo ẹ̀yìn ẹgbẹ̀rún kan yìí náà ń ṣe kiri.
Oníṣekúṣe.
Ìmúra yìí ń sìn máa mú kí okó ẹ̀ máa le fẹ́ lọ já pátá àwọn tó ń ṣègbéyàwó. Ọ̀gá o. So jẹ́ ká kúrò lórí bíbá ìsọ bọ́ sórí ẹlẹ́ẹ̀kejì.
Kò sí.
Ó ti sọ alákọ̀ọ́kọ́ pé Muhammadu mú ìgbéyàwó wá, ìgbéyàwó yẹn dẹ̀ ni mọ́mí ẹ̀ lò. Kọ́yìn ms ṣò báwọn ẹlẹ́ràá yẹn ṣe rí, wọ́n máa rùn bí omi ògì ni. Ẹni irú ìgbéyàwó yìí ni mọ́mí ẹ̀ ṣe.
Oníṣekúṣe.
Orí burúkú tó ń gbé wá.
Ó yẹ ẹ tẹ̀síwájú lọ, ẹ tẹ̀síwájú.
Wèrè ẹ̀sìn eégún.
Ẹ wo wọn mi ògì, ẹ wò wọ́n á máa rùn ni. Ah.
Bó ṣe dáa kóbìnrin múra náà ti múra yẹn.
Sincerely, ah, oh God, I am highly disappointed.
Ẹgbẹ́ ọ̀hún jàre.
I am highly disappointed.
Ìyẹn ni Ok, ìyẹn ni point àkọ́kọ́.
Ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, kẹ́ tó continue pẹ̀lú point yín. Mo kàn fẹ́ káwọn èèyàn kàn máa rí nǹkan táwọn olórí burúkú yìí tí wọ́n gbé wá and effects of this thing, this stupid religion called Islam to the brain. Ó ti damage the brain ẹni yìí. This person cannot think normally as a normal person, normal human being, kò lè ronú bẹ́ẹ̀ mọ́. Now wo ìmúra àwọn ọmọ Yorùbá, bó ṣe múra, ó ní kò make sense. Àwọn wèrè tán da eégún, tán múra bíi tán da ogun ẹ̀ bolẹ̀, bọ́n ṣe ń múra yìí, àwọn aṣẹ́wó ló ń múra báyìí ní Saudi. Muhammad, torí àwọn tí ó ń bá sùn tí kò fẹ́ kán máa rí ojú wọn ló ṣe ní kán máa múra báyìí. Ẹ̀yin dẹ̀ gbé kínní àṣà aláṣà. Nǹkan tá à ń sọ, tá a fi ń sọ fún èèyàn nìyẹn o, pé Islam, it is Arab culture, àṣà Àràbù ni. Ẹ wá mú àṣà aláṣà, ẹ fẹ́ fi eradicate àṣà tiyín, ẹ fẹ́ relegate àṣà tọ̀dọ̀ tiyín kó parun. Gbogbo ẹni tó bá fẹ́ kí ìran Yorùbá parun, irú ẹni bẹ́ẹ̀ ló máa parun. Kò jẹ́ ní parun nìkan, ó máa parun tọmọtọmọ ni, because tó bá yẹ pé ẹ lè jókòó, ẹ lè ronú ni.
Ṣé
Ẹjọ́ gbẹ́nu sàn mi tí ì bẹ́ sọ̀rọ̀
Àṣẹ.
ó lè
jọ bí tó bá yẹ pé ẹ lè ronú ni. Ìlú òyìnbó la wà yìí, àwọn òyìnbó ò múra bí olórí burúkú yìí, wọn ò torí ẹ̀ rape ara wọn náà, wọn ò jára wọn sí òhò náà. Tó bá di time summer, wọ́n ń wọ aṣọ wọn. Ọmọlúàbí ni wá, a ò mọ nǹkan tó ń jẹ́ pààrin Tẹ́ àmọ́ nǹkan tó ń jẹ́ bọ́ wọ́n ń fipá báyàn lò pọ̀.
Ẹ má lò báyẹn mọ́.
Ẹ̀yin wèrè yìí lẹ délẹ̀ lẹ́ ń fipá bá àwọn ọmọ kékeré lò pọ̀. Ẹ wá fẹ́ mú àṣà aláṣà, ẹ fẹ́ fi pa àṣà yín run. Ẹ bẹ̀rẹ̀ níbi orúkọ yín, ẹ ò fẹ́ jẹ́ orúkọ yín mọ́, ẹ ń jẹ́ orúkọ Àràbù. Ẹ fẹ́ wọ aṣọ yín mọ́, ẹ fẹ́ máa wọ aṣọ Àràbù. Ẹ fẹ́ sọ èdè yín mọ́, ẹ fẹ́ máa sọ èdè Àràbù. Jọ nígbà tó bá yá, ẹ ò ní jẹ oúnjẹ tí Muhammad jẹ ló yẹ kẹ́ ẹ máa jẹ náà. Kò yẹ kẹ́ ẹ lè máa jẹ oúnjẹ ti Yorùbá, kò yẹ kẹ́ ẹ lè máa sọ èdè Yorùbá. Ó yẹ kẹ́ ẹ kó lọ sí Saudi pátápátá ní tẹ́ ẹ bá mọ̀ pé àṣà wa ò dáa. Ẹ gbé kínní kẹ́ ẹ rorí, ṣé orí yín, ọpọlọ yín ò ṣiṣẹ́ ni? Ṣé ẹ̀yin ò lè ronú ni? Ẹ ò mọ̀ pé oníkálukú ló ní àṣà àti ìṣe tiẹ̀ ni. Tẹ́ ẹ bá dé China, wọ́n ní tiwọn. Tẹ́ ẹ bá dé, kò sí ìlú tẹ́ ẹ dé, wọ́n ní tiwọn. Ẹ̀yin ọmọ ẹrú yìí, ẹ ronú. Àwọn Àràbù fẹ́ bayé yín jẹ́ ni. Tọ́n bá sọ̀rọ̀ pé Muslim, the Muslims are the Arabs. Àwọn Àràbù ni ó ń jẹ́ Muslim. Yorùbá náà ní tiwọn, àwọn Chinese náà ní tiwọn, àwọn Indian, Buddha ni wọ́n, Buddhist ni wọ́n. Oníkálukú ló ní tiẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ronú, torí pé ẹ wá lọ kọ́ èdè elédè, èdè elédè, ẹ dẹ̀ fẹ́ fi ẹ dẹ̀ fẹ́ fi relegate tọ̀dọ̀ tí yẹn, fẹ́ fi pa ara yín run.
Ṣe rí ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Ẹ wò Tẹ́lómi bá wà nísàlẹ̀ tó ní brain, bóyá kán gbé wọlé.
Ẹ̀hún ẹni sọ̀rọ̀ ẹ̀hún ẹ̀rín ńláńlá, ṣé ó dàbí Muslim ni wọ́n?
Ẹ ní sùúrù.
Ẹ lè ṣí máìkì yín.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní.
Èmi ò kí ń ṣe Muslim o, Ọlọ́run jẹ́ kí n rí o.
Because when you look, just listen to yourself, ó kàn ń sọ̀rọ̀ bí àpọ̀dà, bí òmùgọ̀.
Ọlọ́run jẹ́ kí n jẹ́ Muslim o. Ọlọ́run jẹ́ kí n jẹ́ Muslim o. Ìgbà tí tọpọlọ mi ò sí sàlẹ̀ bàtà. Ah, ayé ṣe pé bí a mọ̀ forí rìn. Mo ní nǹkan tí mo fẹ́ sọ ní jàre, ẹ má bínú. Inú àṣà àti ìṣe Yorùbá ló wà pé àwọ̀lú má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Inú àṣà àti ìṣe Yorùbá ló wà pé ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, àjèjì àtẹ̀ gìrìgìrì. Kò síbi tí àwọn wèrè yìí wọ̀.
Tán lọ, wọ́n máa wọ bẹ̀, wọ́n máa tẹ́. Kò sílùú tọ́wọ́ tán kì í tẹ́, torí pé Islam gan nídìí àṣà Yorùbá. Torí tó bá kàn gbé àṣà Yorùbá wọ̀ ni wọ́n máa mọ̀ pé jẹ́jẹ́ ó yẹ kán máa tẹ̀ jẹ́jẹ́ ni. Ibi tán bá wọ̀ báyìí, wọ́n máa lọ tẹ̀ gírígírí ni, wọ́n máa lọ dàrú ni. Ẹ wá fẹ́ máa sọ pé Yorùbá nídìí Islam, àbí Islam nídìí Yorùbá? Islam nídìí, wọ́n nídìí ọpọlọ Yorùbá láti fi live, torí kò síbi tán wọ̀ tọ́ kì í tẹ́. Wọ́n máa bá bẹ̀ jẹ́ ni. Wọ́n máa gbé tiyín wá, ẹ̀ sọ pé kí àwọn tí wọ́n bá ń bẹ̀ tí wọn ò dáa. Ẹnì kan sọ̀rọ̀ kan jọ kan, ó ní pé kíyàn kan, kí ẹ̀sìn kan kọ̀ déédéé dé, kó wá wọ Sáúdí, kẹ́sìn wọ Sáúdí lónìí, kó wá sọ fún wọn pé Islam ò dáa. Báwo náà ṣe máa gbà á kó sọ fún wọn pé gbogbo nǹkan tó ń ṣe ní Islam pé kò dáa? Ṣé wọn ní pa gbogbo wọn tó gbẹ̀sìn yẹn wá ni? Ẹ̀yin wá gbé tọ̀dọ̀ yín wá, ẹ wá bá wa nílẹ̀ wa, ẹ sọ pé tọ̀dọ̀ wa ò dáa. Tó bá pé wọn bàbá wa ò dáa, ṣé wọn ní ti pa á tán kí Islam tó dé ni? Ṣé àwọn èèyàn ṣán lórí tán ròṣà? Ṣán lórí tán ròṣà? Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn ń sọ ń rìn mí láyà. Òun ló jẹ́ kí n kọ̀fẹ́ ọkùnrin mi tẹ̀fẹ́ wá kí n tẹ́ ọ pé ẹdún náà, ṣé bọ̀bọ̀ yìí, ṣé wọ́n ti change ọpọlọ ẹ̀ ni, àbí ṣé engine oil wà nínú brain ẹ̀ ni tó dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ nínú lẹ́nu pẹ̀lú
Ńláńlá nǹkan tí Islam sọ fún wọn nìyẹn. Islam ó ní, ẹ máa gbọ́ nǹkan tó ń jẹ́ Islam ní àṣà àti ṣe Saudi.
Èmi tí mo bá yín sọ̀rọ̀, ẹ̀sìn tó da family mi rú nìyẹn. Family mi, family tó bí mi sí, sọ́ọ̀nì mi kọ́ ni mò ń jẹ́. Ẹ̀sìn yẹn ló da family wa rú tí mi ṣe jẹ́ sọ́ọ̀nì mi mọ́. Ẹ̀sìn kan náà, this same stupid religion. Daddy mi sá lọ sí north, ọlọ́bí gbogbo wa sí north, torí pé sìn wọ́n fẹ́ pa wọ́n torí wọn ṣẹ̀sìn yẹn mọ́. Wọ́n fẹ́ pa wọ́n torí wọn ṣẹ̀sìn wọn, ẹbí wọn fẹ́ pa wọ́n torí wọn ṣẹ̀sìn yẹn mọ́. Daddy mi sá lọ sí north, wọ́n lọ bí gbogbo wa sí north. Wọn ò jẹ́ sọ́ni mọ́ ọmọ tí máa ń rí àwọn ẹbí mi ní títí bá tí máa ń gbọ́ sọ́ni mi máa ń gbà ẹbí mi lẹ́ni yìí ò bọ́ mi ìdè sọ fún pẹ́ bí mi ni. Kò sí mi fẹ́ ṣàlàyé fún pẹ́ bí mi ni. Ẹ̀sìn yìí ni o, ẹ̀sìn ló da gbogbo ẹ̀rù, ẹ̀sìn játijàti, ẹ̀sìn tó ń ba nǹkan jẹ́ tẹ́yìn wá gbé sórí bẹ́ẹ̀ ní ká nípa ẹ̀sìn gidi ni. Ah, àwọn pípọ̀ lórí tó ń rò ó, nǹkan ti ṣe brain wọn o.
Ẹ káalẹ́ o.
Ó dà nǹkan ní pé tó máa ti ń ka nǹkan tó ń kà yẹn, nǹkan kan máa ń ràn nínú brain wọn, ó máa ń da brain wọn rú, tó máa máa ṣe abnormal thing, wọ́n dẹ̀ máa rí bí normal thing.
Ẹ káalẹ́.
You are talking rubbish, ó dẹ̀ ń sọ with confidence and you are
Sheik, ẹ ṣe sùúrù.
Ẹ kálẹ́, kálẹ́ sí kódà kẹ́ fún yín.
gbogbo èèyàn bí pé kí nǹkan kan dẹ̀ bà lórí ẹ lórí kó dẹ̀ padànù, bó ṣe rí lọ́kàn mi nìyẹn.
Ẹ káalẹ́.
Bó ṣe wà yẹn, ó máa produce àwọn
Ṣé wàá òkè jà?
Sheik, ẹ ní sùúrù. Sheik, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹjọ́.
Ẹ kálẹ́ sẹ́ ìdílé.
Bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn pẹ̀lú mentality tó ní, ó sì máa produce àwọn foolish people bíi tiẹ̀. Bí mentality wèrè tó ní, òun náà ló máa fi tọ́ wọn ọmọ ẹ̀. Tí problem ṣe máa wà káàkiri, tí problem fi ní tán nìyẹn. Kọ́ ọ̀dẹ ní láì àwọn ní láì tílẹ̀ kan gbọ́rọ̀ kọ́ tiẹ̀. Ẹ wò mí tiẹ̀ mọ́ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ ẹ̀ ń bí mi nínú. Ọlọ́run mi mọ a grown up man.
Ẹ máa rọ́jú náà ni, so ẹ máa rọ́jú ni. A ti máa ń bá wọn pàdé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ afẹ́kọ̀wọ̀n èèyàn mọ̀ pé nǹkan tí Islam ní ni pé Ẹ máa gbọ́ nǹkan tó sọ yẹn.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ ó ní Islam ló kọ́ wa bá ṣe ń ṣe ìgbéyàwó.
Nǹkan tó ń jẹ́ Islam ní àṣà àti ṣe Saudi. Wọ́n ní bó ṣe ń sin òkú nínú àwọn Arab.
Mo ti gbé ní Dubai fún 2 years, two years mo rí dáadáa tó ń ṣe níbẹ̀.
Wọ́n ní bó ṣe ń ṣe gbogbo nǹkan wọn, nǹkan yẹn ni àwọn wá fẹ́ máa wá ṣe. Wọ́n wá mọ wá fẹ́ bà tilẹ̀ wa jẹ́. Ìyẹn dẹ̀ làwa ń sọ fún wọn pé kò ní ṣeé ṣe. Ẹ̀yà máa kó ẹrù yẹn, máa lọ lẹ̀ Haúsá àbí kẹ́ máa lọ sí Saudi ni.
Ẹ lè sọ dáadáa.
So ẹ ṣe Ẹ ṣe ńlá ńlá. So
Ẹ má